Yìí túrọ́dún. Ọlọ́run àwọn ọlọ́run, Olúwa àwọn olúwa, kábíyèsí ọba, ọba àwọn ọba, Olódùmarè, arúgbó ọjọ́, àìlèyípadà, Ọlọ́run ọ̀kan ṣoṣo. Adúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún àánú ńlá lórí ayé yìí, lórí ọmọ, lórí aya. Adúpẹ́ lọ́wọ́ ọba ìkan lánàá, ìkànnì lónìí yìí, ìkan náà tún ní bọ́dọ̀ ọ̀la, ìkànnì títí ayérayé àìnípẹ̀kun. Ọlọ́run bàbá, Ọlọ́run wọmọ, ọba olóore ọ̀fẹ́ ńlá, ọba láàánú ńlá. Kọ́láwọlé, bí mo bá bọ́ fò ní dúpẹ́ lọ́wọ́ Olódùmarè ọba, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Pásọ Joseph Kọ́láwọlé Ọláadé o, ìfàmì òróró rẹ̀ ò wá ní gbẹ lágbára Olódùmarè ọba, òní fọmọdíṣẹ́ ránṣẹ́. Ipa kún ipa, agbára kún agbára, ẹ mọ tinú ògo dénú ògo ní lágbára Olódùmarè ọba. Bí mo lẹ́gbẹ̀rún ahọ́n,
Kò tó láti máa yìn ọ́ o.
Bí mo ní jù bẹ́ẹ̀ lọ, Olúwa,
N ó fi yìn ọ́ lógo.
Orin ọpẹ́ làwa wá kọ.
Làwa wá kọ.
Orin ìyìn làwa wá kọ.
Làwa wá kọ.
Àfi gbogbo ọpẹ́
f'Ẹlẹ́dùmarè ọba tó dá ọ sí dòní o. Ògo ni f'Olúwa.
Ọpẹ́ làwọn fònídó Pásítọ̀ Kọ́láwọlé, ọkọ Pásítọ̀ Mrs Bọ́láńlé Victoria Ọláadé ni mò ń pè wọ́n, bàbá Emmanuel, bàbá Títílọpẹ́, bàbá Bolúwa ti fẹ́, bàbá Sunrise. Mọ́ gbọ́rọ̀ ẹnu mi lónìí òkú ọdún. Orí owó níjó tanáwó sàárè ọmọ Kọ́láwọlé Joseph, ó wá dílé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ Àṣàkẹ́ ògbìn ní bọ́ lọ́wọ́ gbajúmọ̀ ọmọ òkè Ìbàdàn. Ọmọ alákèsì.
Onílé ọba.
Òkè ìkèsì.
Onílé ọba.
Òkè ìmọ̀gùn.
Onílé ọba.
Òkè ìmọ̀wà.
Onílé ọba.
Ọmọ alákèsì.
Onílé ọba.
Kí máa ń ṣe kà.
Onílé ọba.
Ìyá bàbá ṣe púpọ̀ lọ́rọ̀ tí ọmọ lákèsì. Ẹ̀gbọ́n mo ṣe báyìí sí kí n tó wọlé yín ọmọ alákẹ́jọ bí. Aláàkẹ́ màá jójó gbarú ọmọ mọ̀ jógbẹ̀kọ́. Torí ẹrú nísìnyí ẹ̀kọ́ yìí sì nìyẹn. Ẹ̀gbà méjì kò jára wọn níyànjú ọmọ eríjogún ọ̀la. Nìkan bá ní báyìí sí o ìkejì àlíbá wà. Kọ́láwọlé o, ẹ̀gbọ́n ni ó nìran bàbá rẹ̀. Ìwáyé ọmọ ọba, ọmọ ọdún 4 ṣe bí wọ́n ní mò ń kí ìhun. Kọ́láwọlé ọmọ fi kọ́kù ṣẹ̀sìn. Èrò yìí jẹ́ wáyé yìí kò ṣẹ̀sìn òbí ta ènìyàn nínú ilé àwọn bàbá rẹ̀. Ọkọ mi jẹ́ wáyé ó ṣẹ̀sìn ó sì rẹ̀ nìyàn. Ó sábìyà ó fi náà. Ọmọ dákun ọmọ rólùsà ọmọ onítòlóbì. Òbúrẹ́wà á jókòó síta bàbá ẹ̀ ọmọ bóbó lóko kọ́dí wálé bí ó bólóko bí ó bólóko kó fi jàrá ẹ̀ dísùboko. Sábò ọmọ Akíngbadé Kọ́láwọlé ṣe bí wọ́n ni mò ń kí ìwọ̀n ọmọ ládé. Lísà ládé kìjọ. Ẹrú kì í jẹ́ sábà fọmọ ọmọ nínú ilé àwọn bàbá rẹ̀ Kọ́láwọlé ọkọ Victoria. Ọmọ òru là á ṣe é ká. Ìkẹyà ṣe lọ́sọ̀ ògbéni ọmọ ẹ̀ríndógún ọ̀la o. Ọmọ alákèsì kì í ṣèkà. Ẹ̀gbá mọ́lísà bí ọmọ agbóǹgbò àkàlà. Ọmọ òsílẹ̀kùn palẹ̀ kùndé. Ọmọ olúgbọ́njọ bí o. Ọmọ ẹ̀ríndógún ọ̀la. Ọmọ rò lọ́tà ṣe bí wọ́n ni mò ń kí ìwú. Ẹ̀gbá ké.
Ibẹ̀ lọ́làjú ti ṣẹ̀ wá.
Ẹ̀gbá ké.
Ibẹ̀ ni ìgbàgbọ́ ti ṣẹ̀ wá.
Ọmọ Ẹ̀gbá ló lólúmọ.
Ọmọ Ẹ̀gbá ló ní Jésù.
Ẹ̀gbá ọmọ Lísàbí ọmọ agbóǹgbò àkàlà. Kọ́láwọlé ọmọ ẹ̀ríndógún ọlá ṣe bí wọ́n ni mò ń kí ìhun. Ọmọ àlùkùpọ̀ Ẹ̀gbá mọ́ gbọ́rọ̀ wẹnu mi. Àní ọba márùn-ún níbẹ̀ lóde Ẹ̀gbá Aláké Kọ́láwọlé ṣe mọ́ wí. Olúbàrà ọba ní, Àgùrá ọba ní, Òsínlẹ̀ ọba ní, Olówó Odù.
Ọba ni Aláké Ẹ̀gbá ọba níṣe nínú ilé bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀gbá rẹ̀ tí mo tẹ́tí sẹ́yìn oró kí n tó ṣẹ́gun. Ọmọ àròjọ mo mọ́ gbọ́rọ̀ ẹnu mi dáadáa. Ẹ̀gbá ọmọ onígbẹ̀dọ̀ àlùlà Kọ́láwọlé ńlẹ̀ ọmọ onígbẹ̀dọ̀ àlùlówó lọ́wọ́. Ńlẹ̀ ọmọ onígbò mọ́dé ọmọ onígbò mọ́wọ́ ọmọ wọ̀ nílé Alákéjọbí. Kọ́láwọlé o, Ẹ̀gbá lọmọ olóró ọmọ àlùkò ó dẹ́lẹ́kí ni mo ní ẹ wá fòrò yíyan mi ọmọ Alákéjọbí ẹni ń gúnyán lẹ́bẹ̀ẹ́ ní roka kan mi níjọjọ. Gbà tí mo gúnyán lẹ́bẹ̀ẹ́ tán tí mo roka kan mi níjọ tán, kàkà kẹ́yìn fòrò yíyan mi pẹ̀lẹ́bẹ̀ gilẹ̀ gbélé mi lọ́wọ́. Ó wá dẹ́lẹ́kejì ẹ̀ wẹ̀wẹ̀ mo ní ẹ wá fòrò yíyan mi ọmọ Alákéjọbí ẹni ń gúnyán lẹ́bẹ́ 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 kí n túró kankan mi níjọjọ nínú ilé bàbá rẹ̀. Ìgbà tí mo gúnyán lẹ́bẹ́ tí mo ro kankan mi níjọ tán, ọmọ rò lọ́tà kàkà kẹ́ fòrò yíyan mi pẹ̀lẹ́bẹ́ gilẹ̀ tún gbélé mi lọ́wọ́. Ó dẹ́lẹ́kẹta mo ní ẹ wá fòrò yíyan mi pẹ̀lẹ́bẹ́ gilẹ̀ tún gbélé mi lọ́wọ́. Ẹni sẹ́mi ò mọ̀ pé wọ́n mú wọ́n mú wọ́n mú wọ́n mú wọ́n mú wọ́n mú lọ́rọ̀ ókè ọmọ erin jogún ọ̀la o. Nàmúnàmú lọ́rọ̀ ó gbọ̀nà nínú ilé àwọn bàbá rẹ̀. Bí wọ́n bí ọ̀la kéwàá
Gbọ́ lẹ́nu bí jẹ́jẹ́.
Wọ́n bí onígbàgùrà ò wá.
Wá gbólóhùn bí ọ̀jẹ̀.
Ọmọ ọlọ́rọ̀
kéékèèké o. Lábẹ́ Olúmọ Ẹ̀gbá mọ́ Lísàbí o. Agbógbó àkàlà.
Kọ́láwọlé ọmọ alákẹ́sẹ̀ yìí jọgbẹ̀rú òmọ̀mọ̀ jọgbẹ̀kọ́. Ọmọ máa jòjò lọ́fà síbí wo ni mò ń pè wọ́n ọmọ jọgbẹ̀rú mọ́ jọgbẹ̀kọ́ torí kíni ẹrú nísìnyí ẹ̀kọ́ onísìnìyàn nínú ilé àwọn bàbá rẹ̀ tó bí ọlọ́mọ. Ẹ̀gbá ọmọọ̀rọ̀ mi ò pagi, ọmọọ̀rọ̀ mi ò pọ̀pẹ́, bó jẹ́ gbígbàgùn rà lóró mi lé ipa kó mọ́ pa lọ. Ọmọ òsílẹ̀kùn palẹ̀ ẹ̀kún dé bàbá yín gbọ́ wọn kọ́ mọ́ wọn sábẹ́ Olúmọ. Joseph Kọ́láwọlé Ọládé o, ọkọ̀ Bọ́lá ńlẹ̀ orí oníjó fọdún èyí ṣàṣemọ́ táyà tọmọ lágbára Olódùmarè ọba. Gbogbo ọ̀rọ̀ tí ń pa ọ́ lẹ́rìn yé Elédùmarè oníjó pa ọ́ lẹ́kún. Ẹgbà wọn ní ìgbàrí ọwọ́ rẹ̀ dànù. Kọ́láwọlé o, iṣẹ́ ìránṣẹ́ yìí ò ní tọwọ́ rẹ̀ bàjẹ́. Ìmísí Olódùmarè ò ní fi ọ́ sílẹ̀. Ọmọ bàbá rẹ̀ Àfọlábí Ọládé lónìí mọ́ bọ̀ lónìí kí n wá mọ́ kí ọkú ọdún. Kọ́láwọlé, Elédùmarè á túbọ̀ máa ṣagbára dọ̀tun. Àní níwòye àmọ́dún owó lé rẹ̀ èlé ní oréré gbogbo lé rẹ̀ èlé ní iwájú iwájú ló mọ̀ lọ òní rẹ̀ ẹ̀yìn. Orí òní tí ó fọjọ́ ìbí èyí sópin. Bó bá ń bi ọ́ léèrè pé ta ní kọrin ewì sétí rẹ̀, Àṣàkẹ́ ògbìn ní bọ́ lọ́wọ́ gbajúmọ̀